Kábíyèsí gbálágbájá ni wọ́n máa wí. It is easy to shout their names. So tán bá ti mọ̀ bẹ́ẹ̀, kí àwọn náà máa ṣọ́ra wọn. Bí ìmàdò bá ṣe bí ẹlẹ́dẹ̀, á bàlùjẹ́.
Abàlùjẹ́.
Bẹ́rú bá jọba, èèyàn ò ní kù kàn. Ẹ rí wọn, àwọn ọmọ ẹrú, àwọn ọmọ àlè láàfin tán jọba tán, tán wá ń lo yáringi kiri, tán mú gbó, tán ń ṣe kánnakánná kiri. Èṣù yẹn ṣàfẹ́ bà ìṣẹ̀ṣe, ìṣẹ̀dálẹ̀ àti àṣà Yorùbá jẹ́. Ta wá ní èṣù máa lò? Ṣọ́ba kan ni àbáwọn tó bá da nǹkan pọ̀? Káwọn bàbá náà ṣọ́ra wọn, kán yé rí bẹ̀sẹ̀bẹ̀sẹ̀, kán má bàa bẹ̀ wọ́n ṣẹ́kíṣẹ́. Bí èèyàn ò bá sọ àgbàdo mọ́dì, kò ní di aláwàdà adìẹ.
Kò ní jẹ́ láwọn.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé, 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Ẹ̀yin èèyàn wa, ẹ kú dédé àsìkò yìí, ọ̀dẹ̀ òdòbí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Gbogbo ohun tí ẹ gbọ́ lórí ètò, gbogbo ohun tá a mọ̀ wí, àwọn tí ń sọ ni, tí ń sọ̀rọ̀ ẹni, ẹ jọ̀ọ́ ẹ mọ̀ bá wa fòye gbé, nítorí kò sẹ́ni tó jẹ́ ẹni tó pé tàbí tó mọ̀rọ̀ sọ tán o. Ẹ̀yin èèyàn wa, mo kí yín lẹ́ẹ̀kan sí, ẹ kú ìfẹ́ wa bẹ́ẹ̀ ṣe wò wá ní gbogbo ìgbà, torí ẹ̀yin lèèyàn wa, àwa lèèyàn yín, bẹ́ẹ̀ ò bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ní dédé àsìkò yìí, mo ní ọmọọba Adé Àlàó, mo kí yín o, ẹ kú ìjókòó.
A kú dédé àsìkò yìí.
Ẹ ṣeun.
Ní agbára Ọlọ́run, bá a ti ń tò wá máa tó a máa jẹ́ fún wa o.
Àṣẹ. Àmín.
Orúkọ wa ò ní bàjẹ́, àwa gangan ò ní bàjẹ́, Ọlọ́run á dì wá mú.
Àmín. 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 Ẹ ṣeun. Tọ́ ní àsìkò tá a wà yìí, onírúurú ìròyìn ló ń jáde lórí ọ̀rọ̀ àwọn ọba aládé. Kò pẹ́ tá a gbọ́ ti Apẹ̀tù ti Ìpẹ̀tùmọdù tí ìròyìn jáde tó ní ṣe pẹ̀lú wọn. Kò pẹ́ la tún gbọ́ míì nípa ti kábíyèsí ọba olórílẹ̀ orílẹ̀ ti Ìjọ̀gá orílẹ̀. Nígbà tá a gbọ́, èyí kọni lóminú nígbà tá a gbọ́ ròyìn ọ̀hún. Ṣùgbọ́n Yorùbá ló ní ìlú gángan mọ̀ lọ́rọ̀ lé ayé, wọ́n ní bó bá kọ wájú sẹ́nìkan, wọ́n lẹ́yìn gangan ní ọkọ̀ sẹ́nu ọmọ ẹlòmíì. Ibi ọ̀rọ̀ dé dúró yìí, ìgbà tẹ́ gbọ́ ròyìn yẹn, kí ló wá sí lọ́kàn nípa ọ̀rọ̀ àwọn ọba aládé ilẹ̀ Yorùbá?
Nǹkan tó wá sí mi lọ́kàn nípa ọ̀rọ̀ àwọn aládé ọba Yorùbá ni pé mo béèrè béèrè kan lọ́wọ́ ara mi. Ṣé kíní kìí ṣe èdè àbí àdòmọ́? Mo wá bẹ̀rẹ̀ sí í ronú pé ǹjẹ́ àti ẹ̀ ti rí wòlíì tàbí àáfàá tó sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ ọdún yìí pé ọdún yìí fẹ́ jẹ́ ọdún ẹ̀tẹ́ fún àwọn ọba.
Àwọn kan sọ lórí ìkànnì yìí o.
Mo ìyẹn náà ni mò ń try láti rántí. Ó dàbí pé a jọ wà nínú yàrá ìgbohùnsílẹ̀ yìí. Mò ń dúró dè bóyá mò ń dúró de ètò mi ni ẹ̀ ń bá ẹni yẹn sọ̀rọ̀, ló wá ń sọ pé káwọn ọba aládé ṣọ́ra ní ọdún yìí.
Ẹ ń gbé tó kàn tí.
Ó sọ àwọn nǹkan kan pàtàkì pàtàkì kan nípa àwọn ọba kan tí mi fẹ́ máa mẹ́nu bà. Mo dẹ̀ ń follow, mo dẹ̀ ń tẹ̀lé. Ṣé rí èrò ọkàn mi ni pé èṣù yẹn ṣàfẹ́ bà ìṣẹ̀ṣe, ìṣẹ̀dálẹ̀ àti àṣà Yorùbá jẹ́. Ta wá ní èṣù máa lò? Ṣọ́ba kan ni àbáwọn tó bá da nǹkan pọ̀? Mo wá ṣèpinnu pé bó ti wù kémi àti ọba kan da nǹkan pọ̀ tó, tá a bá máa tiẹ̀ dàrú náà, mi ò ní pariwo ẹ̀ síta.
Kí ló dé? Bẹ́ẹ̀ wà ìwà ọ̀bàjẹ́ ìfẹ́ àtúnlẹ̀.
Ẹni tí okùn ẹbí bá tọwọ́ ẹ̀ já, alájọbí ò ní súre fún un. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, Ẹjọ́ etí kan là máa ń sábà ń gbọ́. Lájọ tá a ti ń pariwo àwọn ọba kọ̀ọ̀kan, àwọn ọba kọ̀ọ̀kan, àwọn ọba kọ̀ọ̀kan yìí, bóyá la ti rí ìkan nínú àwọn ọba yẹn tá a pè wá sírú ètò báyìí pé wá ṣàlàyé tẹnu ẹ̀ fáyé gbọ́, àti pé bí Ọlọ́run ṣe dá wa, tàbí bí kí n sọ pé bí mi mọ Yorùbá ẹ̀ social media ẹgbóhùnsáfẹ́fẹ́ ṣe dá wa, tá bá ti lè ju nǹkan kan sóhùn gbóhùnsáfẹ́fẹ́, ẹ̀ rántí pé mo ti sọ ní pé ẹ̀yin oníṣẹ́ ẹgbóhùnsáfẹ́fẹ́ oníròyìn ẹ ṣòro ṣe o. Irú tọ́ba yìí, èmi ò mọ nǹkan tó dùn yẹn wá dórí afẹ́fẹ́ dígbà ń kọ lẹ́tà sí ẹgbẹ́ tó kùn, à ń kọ sí Dàpọ̀ Abíọ́dún, à ń kọ sí àwọn kábíyèsí kábíyèsí àti àwọn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ló kọ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun.
àtàwọn gómìnà
Mo tó wá wò pé àti Èkìtì, kí ló tún kàn wá nínú ọ̀rọ̀ Jọ̀gá? Mo tún wò ó pẹ̀lú àwọn àjọṣepọ̀ olókèrè díẹ̀díẹ̀ kan tí mo ní pẹ̀lú kábíyèsí ọba Jọ̀gá àti àwọn ará Jọ̀gá. Mo wò ó pé ẹni bá dẹ̀ mọ̀ wá rẹ̀ kì í tẹ̀, ṣùgbọ́n àbùkù ẹni tó lórúkọ ló ń wá. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ọ̀rọ̀ tí ò yẹ ká gbọ́, ayé náà ló bàjẹ́. Obìnrin kì í lójú ọlágbájá fẹ́ mi kò fẹ́ mi mọ́. Ṣùgbọ́n bàtà ayé bàjẹ́ tó dẹ̀ pé dandan àfi kí n bọ́ báyìí lórúkọ jẹ́, dandan àfi kí n pariwo síta. Àkọ́kọ́ rojọ́ dẹ̀ là ń gbọ́. Nígbà tó ń rojọ́ ìmú ń gbọ́ nǹkan kan, bóyá ọ̀rọ̀ ni, bóyá òótọ́ ni, bóyá òun náà ló sọ, bóyá àwọn èèyàn náà bá fi kú pé kábíyèsí ló ń fẹ́ fẹ́ kò fẹ́. Ìbéèrè mi ni pé
Wọ́n láwọn nǹkan tó kọ sínú lẹ́tà nínú ìròyìn yẹn bẹ́ẹ̀ sọ.
Torí pé fẹ́ fẹ́ kábíyèsí ló ṣe ná ₦200 million àbí?
Bẹ́ẹ̀ ni.
Ìbéèrè mi ni pé ṣé òun ló fẹ́ sanwó ọkùnrin ni, àbọ̀kùnrin ló fẹ́ sanwó orí ẹ̀? Bó bá wá rí bẹ́ẹ̀ sà, ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa. A lè jọ dá nǹkan pọ̀ bá a ṣe jọ jókòó yìí, ká máa fúnra wa lówó, ká máa yára wa lówó tí ò lákọọ́lẹ̀. Èmi wá béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi kan tó jẹ́ amòfin, ọba ẹnìkan má dẹ̀ tó ti dá sí oníjọ̀gá lọ́rùn. Ìyẹn bá rẹ́rìn, ẹni tí ò mọ nǹkan tó ṣe. Mo ní kí ló dé? Ó ní amicable settlement ló fẹ́, kò fẹ́ ṣẹjọ́. Mo ní kó jẹ́ bẹ́ẹ̀. Ó tó wá pẹ́jọ́ ló fẹ́ ṣe, kóòtù ló máa kọ lẹ́tà sí i. Á pe lọ́yọ̀ ẹ̀rù lọ́ba mi pé lágbájá lẹ́jọ́ kó dá owó mi padà.
Ẹ ṣùgbọ́n ọ̀rọ̀ eléyìí tó ti wá di pé gbogbo etí ọ̀tún etí òsì ti gbọ́, ṣáwá lè sọ pé amicably náà sì láti pè é ṣá.
Nǹkan tó fẹ́ náà nìyẹn. Ṣé ọmọ pọ́ba ló pariwo? Ṣé ọmọ pàwọn tó lórúkọ tó lórúkọ ló fún? Fún àpẹẹrẹ, ẹ jẹ́ kí n sòótọ́ kan fún yín. Tí àwọn tó kọ lẹ́tà sí tó jẹ́ ọmọ ìpínlẹ̀ Ògùn tàbí tí wọ́n jẹ́ alábàáṣepọ̀ pẹ̀lú ìpínlẹ̀ Ògùn, bí irú àwa náà tá à ń sọ ọmọ ìpínlẹ̀ Ògùn tá a wà bí, tá a bá rí lẹ́tà yẹn, à ní fẹ́ kọ́rọ̀ ìdáriwò. Nígbà ṣẹ̀ṣẹ̀ pariwo kan tán ní fún orílẹ̀ Ifọ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan tó ń pariwo lábẹ́rẹ̀ pé tàwọn tiẹ̀ burú jù tó orílẹ̀ Ifọ̀ yẹn lọ. Ṣé àtúnwátúmọ̀ba mi náà nípínlẹ̀ Ògùn, ṣé wọn ní pé àná kété jì sọ́fìn, òní kété jì sọ́fìn, ṣé kété nìkan ló wà lọ́fìn ni? Ṣùgbọ́n ó ṣeé ṣe nítorí pé ìtùbí ìlùbí ilé ọ̀rọ̀ yìí lè fi yanjú, káwọn alágbára yẹn àti àwọn èèyàn ńláńlá ìkan pè pé wá, èèyàn wa ní kábíyèsí o, a lè ṣe bẹ́ẹ̀ o, ó yẹ bá mi pé ẹ bá ń gba 200,000 lọ́wọ́ ẹ̀. Tí mo bá láǹfààní láti dá sí i, ibo lòun náà ti rí 200,000 tí ò rí Tí ò 200 million tí ò rí ẹnìkan kó fún lágbélé wọn, tí ò rí kan nú àwọn ẹ̀rùn kan kó lọ fi dáṣẹ́ tó jẹ́ wípé ẹ ní sùúrù, bó bá ta lé sọ́ni kó fi sanwó ti kọ́ bẹ́ẹ̀, owó ti bí ni nílò ta lé yẹn.
million. Ó lè ń ta lé tó fẹ́ fi dá
Ṣé èrò ọkàn ẹni pé jẹ́ ń ta owó, bó bá dẹ̀gbẹ̀ pé fẹ́ fi sanwó ni, bó ṣe ṣe tó fi rìn tó àti kábíyèsí pàdé ara wọn, kó rí bẹ́ẹ̀ kan lọ yanjú ẹ̀. Láyé ìjọ gbà tí wọ́n ti bí àwa yìí, àti ìdàgbà àti ìdarúgbó, ṣùgbọ́n àti ìdàgbà. Yorùbá ní àtàkàkà kan kì í gba ọ̀fẹ́. Èèyàn ọ̀dẹ̀ ní gbowó àlè kó lágìrìṣà ṣéun, ṣọ́kùnrin ní gbowó àlè àbóbìnrin. Nítorí náà mo fẹ́rọ̀ obìnrin náà àti àwọn tó ń bá súnmọ́, pàápàá jùlọ bí ọ̀rọ̀ mi bá láǹfààní láti dé ti àwọn tí ó ti kọ̀wé sí. Ọ̀rọ̀ yóò pariwo, àmúkùrù pẹ̀lẹ́ ni o. Ó ti kọ́kọ́ establish nǹkan kan sí pé òun náà ń ta ara ẹ̀ lọ́pọ̀ kiri ni. Yorùbá náà fowó, ẹ dáríjì mi, Yorùbá ní ṣé o fẹ́ fowó rokodo ni. Nínú ibi tí mo kà náà ni mo tún ń kà á àbí mò ń gbọ́ pé ó ní òun àtọkọ òun ń jà, àwọn ò tí ì túká. Ẹ jẹ́ wọn á béèrè lọ́wọ́ ẹ̀ bíjà bàbá wa jẹ́ pọ̀ ọ̀dọ̀ ẹnìjà ti kọ́kọ́ parí nǹkan pẹ̀lú ọkọ. So definitely then, kí ló dìjà? Nǹkan kan máa wà láàrin òun àti kábíyèsí tó tan lọ́rùn iná tó fi di wípé wọléwọ̀de bẹ̀rẹ̀, tó fi wá di pé àá ṣé bọ́lá ń bùkún wa, kábíyèsí tá à ń bá jáde ò lè máa rìn báyìí, ìjọ kára bàtà, ìjọ kára kinní kan.
Mo lẹ́nìkan tó yẹ pé nígbà tó ń fẹ́ èèyàn, wọ́n gbalé, wọ́n ra mọ́tò, wọ́n ṣe gbogbo ẹ̀. Nígbà tí ó rent ilé tó fún un, ó yá ọkùnrin yẹn ní owó díẹ̀. Nígbà tí ó ṣìwàhù, tọkùnrin yẹn fi lélẹ̀ fún un, ó lọ fẹjọ́ ẹ̀sùn wípé òun yá lówó. Owó wo ló yá? Owó ilé tó rent fún ẹ tí wọ́n ń gbé bẹ́ẹ̀ tó fi lẹ̀ fún ẹ. Ṣé bóun ló yẹ kó gba owó tó san fún yòókù? You want to continue to live in that house. Àlàyé kábíyèsí gbogbo lọ́wọ́ mi o, nítorí afẹ́fẹ́ ra wa o. Kí ló dé tí kábíyèsí tó fẹ́ fẹ́ kò fẹ́ ẹ mọ́? Bóyá nítorí pé Ọlọ́run ò tí ì dá mi kí n lówó púpọ̀. Tó ní nǹkan bá kó 200 million fún mi, ah, mo rò ó dà pé màá máa ṣe o, mo lè sìnkú o, débi pé màá wá filẹ̀. Tó bá jẹ́ pé òótọ́ ló fún kábíyèsí lówó yẹn, tó jẹ́ pé òótọ́ nítorí kó lè fẹ́ kábíyèsí ni, ọ̀rọ̀ ẹ̀ kò pariwo o. Mo tó wá fẹ́ kẹ́ ẹ jẹ́ ká fojú mi wò. Ṣé kò ṣeé ṣe kó ẹ pé torí pé wọ́n ń pariwo àwọn ọba ní ó pé èmi ló ṣe báyìí sí, màá borúkọ ẹ̀ jẹ́? Ṣé mo pé Yorùbá ní etí tó bá gbà lọ kì í gbọ́ àbọ̀.
Ìgbà bọ̀.
Títí dìsìn, kábíyèsí òkú tí ìbẹ́ nìkan sọ̀rọ̀, and I want to tell you that I like that. He has not made any public pronouncement. Tí mo bá láǹfààní láti jẹ́ olùdámọ̀ràn tó yẹ nǹkan bá lọ bèrè sí máa ní bá ń dàpọ̀ kọ̀rọ̀ láti dàpọ̀. Tó bá ní nǹkan tó fẹ́ bá mi fà, tó bá lówó tó fẹ́ gbà lọ́wọ́ mi, kọ̀rọ̀ tí mo ti gbowó lọ́wọ́ ẹ̀ òun ni kò ti gbà á. Ìbéèrè mi ni pé tí ọ̀rọ̀ yẹn bá lọ sí court, evidence wo ló fẹ́ kólẹ̀?
Wọ́n ní nínú lẹ́tà, wọ́n ní ó kọ gbogbo ẹ̀ bó ṣe gbà á. Wọ́n ní ọba pé eléyìí tán send ní transfer, eléyìí tán fún ní kẹ́hìn ṣe ní cash, ṣùgbọ́n ṣáfẹ́ sọ pé bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà dẹ̀ lọ gbogbo ọ̀rọ̀ yẹn rí.
Bàbá mi, ẹ jẹ́ kí n sòótọ́ fún yín. Bóyá àwọn tó ń dájọ́, mo máa ń gbóṣùbà fún wọn. Wọ́n á rojọ́ yẹn lọ. Nígbà tádájọ́ bá máa sọ evidence before me, ètò transfer, kí ni purpose tó kọ pé òkú transfer ẹ̀? Kí ni negotiation wọn? Kí dẹ̀ ní kábíyèsí fi ṣe? Nígbà tí kábíyèsí dẹ̀ gbà á, receipt kábíyèsí kọ fún wa, evidence pé tí kábíyèsí ló fẹ́ fi ṣe ló fi ṣe ńkọ́? Èmi ò dẹ̀ wá mọ̀ another thing. Tó bá jẹ́ pé èmi ni mò ń Tó bá jẹ́ pé èmi ni mò ń ṣe kábíyèsí,
Wọ́n náà tún wọ́n fẹ́ bọ̀ ṣògùn owó. Bẹ́ẹ̀ ẹsẹ̀ nǹkan ó rọ pé tàbí lójú nǹkan bá fọ́, gbogbo òun lówó ju gbogbo èèyàn lọ Nàìjíríà.
Ẹ kó lọ fọ́ ojú kan, kó rọ ẹsẹ̀ kan. Ṣe bí òun ló wá ìwàkúwà kiri?
Ẹṣẹ́ ìsì ṣe àwọn kan tó láwọn kan sọ pé ah, tó ṣeé ṣe kó jẹ́ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí n sọ kankan fún yín. Nígbà tá a wà ní kékeré, àwọn tó ń pidán, wọ́n máa ń wá sí abúlé tá a wà. Tán bá pidán lọ, tó ń pidán lọ, tó ń pidán lọ, àwọn wọn máa ń ṣe bí ṣéńjà bí kankan, wọ́n á máa wá kọrin kan: ẹni wá fà ń wó fò, ó yí kwaná, ó ń wá ìfà ni orí òfò. Ìwọ tó ti ní ₦200 million tó fẹ́ ṣoògùn owó, ẹjọ́ ìlú ló fẹ́ gbà lọ́wọ́ oògùn owó? You can see that something is wrong with her somewhere upstairs. If you can afford 200 million, pé o ní property tó lè ta ₦200 million, tó tún wá ní o fẹ́ ṣoògùn owó, then ṣe rí kábíyèsí, Ọlọ́run á túbọ̀ máa ran àwọn ọba wa lọ́wọ́ o. Ó máa wù mí kí àwọn first class ọba, àwọn bàbá bàbá, àwọn ọba olórí àdúgbò, àwọn paramount rulers kan pè pàdé. Bí Yorùbá ní bẹ̀sẹ̀bẹ̀sẹ̀, wọn kì í bẹ̀ ń ṣẹ́kíṣẹ́ o. Àwọn àjọṣepọ̀ kan wà lóòótọ́ tí ó ṣókùnkùn sí wa, ṣùgbọ́n ọkùnrin òkúkú ní lè rojọ́. Bó rojọ́ síta, mo kó mi báyìí fún wa nídìí ti jẹ́ ìdí ọkùnrin ò lẹ́nu tó máa fi jẹun, ìdí tóbìnrin ló ń jẹun. Káwọn ọba wa náà fira wọn sípò ọ̀wọ̀, káwọn ọba wa náà fira wa sípò ọ̀wọ̀. Ó ti ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù. Oríṣiríṣi nǹkan tó bá ti fẹ́ ṣe, kán máa wò wípé ẹni tó bá lórúkọ ní àbùkù ń wá kiri. Èmi náà lè dìde pàǹsì kí ní kábíyèsí kan o, ó ní torí pé kíní kan o, òun máa fi mí joyè o, kò fi mí joyè mọ́ o, ó gba Yorùbá ẹ̀ lọ́wọ́ mi. Àwọn ayé ò ní béèrè pé receipt tó fún ẹ dà. Wọn ò ní bí ẹ pé kí ló tàtọ̀ ṣó fẹ́ wá joyè níbi tó ti fẹ́ jẹ́ yìí. Kábíyèsí gbálágbájá ni wọ́n máa wí. It is easy to shout their names. So tán bá ti mọ̀ bẹ́ẹ̀, kí àwọn náà máa ṣọ́ra wọn, kí àwọn náà máa ro nǹkan tán bá dẹ̀ bá èèyàn ní àjọṣepọ̀, pàápàá jùlọ tó nílò mọ́ owó àti tibí àti àwọn nǹkan kọ̀ọ̀kan, kán jẹ́ kí clear definition of terms máa wà. Ẹnìkan mo pè é mọ̀lẹ́ ló báwo ni ó dẹ̀ bá mi wá 50,000 bẹ́ẹ̀ yẹn, kó o yá mi ni o, mi ì sọ pé kó o fún mi o. Ṣé mo gbá ti A ti define ẹ̀. Káwọn bàbá náà ṣọ́ra wọn, káwọn bàbá náà ṣọ́ra wọn, kán yé rí bẹ̀sẹ̀bẹ̀sẹ̀, kán má bàa bẹ̀ wọ́n ṣẹ́kíṣẹ́. Bí èèyàn ò bá sọ àgbàdo mọ́dì, kò ní di aláwàdà adìẹ. Èmi ò mọ nǹkan tó wà láàrin ọba Jọga, mi ò mọ bí mọ́mì yẹn náà ṣe fáìn tó, ṣùgbọ́n mo mọ̀ wípé wọ́n pàdé níbì kan tí wọ́n ti jọ ṣe gbólóhùn síra wọn.
Nígbà tẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín, ẹ sọ gbólóhùn kan pé ₦200 million, wípé pé ìyá yẹn sọ pé àwọn kó ₦200 million fún Kábíyèsí lápapọ̀, pé ṣé àwọn ló fẹ́ san nǹkan orí Ṣé ń bọ̀ wọ́n ní ìgbà tó ní wípé obìnrin ò lè fọkùnrin lówó tó tó bẹ́yẹn?
kábíyèsí. kábíyèsí. Mi ò mọ̀ bí mo ṣe fẹ́ sọ. Ṣé àmọ̀ pé ọ̀rọ̀ ìfẹ́ ọjà òkùnkùn ni? Ọ̀rọ̀ ìfẹ́ ọjà òkùnkùn ni. Ọ̀rẹ́ mi kan ni tó fẹ́ lówó jùlọ, tán bá lọ ra mọ́tò, orúkọ ọkọ ló máa wà bẹ́ẹ̀. The closest thing tó close sí property wọn òun ni Mr and Mrs. Àjẹ́ ti gbà bẹ́ẹ̀, àwa tá a súnmọ́ wọn la mọ̀. In fact, there was one day táwọn tó ń sọ̀rọ̀ kan, ẹ̀mọ́ tó fún mi ẹ nígbà kan ní dádì òníṣẹ́, àwọn náà dẹ̀ tí wọ́n ti já mọ́ṣẹ́ ara wọn. Kódà tẹ́ ẹ bá mọ iye tó ń fún mi nígbà tó wẹ̀yìn wo yé mu sí i, ó ń bo àṣírí ọkọ ẹ̀. Ó ń dáa ni o.
Ó dáa ni. Tí dàgbà bá dé.
Tó bá yẹ gẹ̀rẹ́ á ní gbogbo property tẹ́ rí yẹn, èmi ni mo rà á fún un.
Ẹ má bínú, mo rántí ìgbà tí a sì ń dàgbà bọ̀, obìnrin kan wà, àmọ̀ wọ́n, mọ́mì kan wà, àmọ̀ wọ́n. Mọ́mì yẹn, bí wọ́n bá fẹ́, àwọn olólówó ọkọ̀ọ̀kọ́, ṣùgbọ́n bá fẹ́ ra, wọ́n fẹ́ ra umbrella ńjọ́ kan nú ọjà, àwà nú ọjà, wọ́n fẹ́ ra umbrella nú ọjà ńjọ́ yẹn, wọ́n ní láti pe ọkọ wọn, nọ́mbà ò lọ, wọ́n ní láti yíga àwọn ń bọ̀, wọ́n ní láti gbé ọ̀kadà Bá ọkọ wọn láti gba àṣẹ.
Kán lọ bá dájú. Pé mo fẹ́ rẹ̀ umbrella.
Umbrella. Irú yẹn ṣáà lè sọ pé irú ìyá yẹn tó tọrọ bá yí lọ́la nǹkan ní.
Ṣe rí obìnrin torí ẹ̀ bá pé, bó ṣe máa ṣe nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin àwọn ìyá wa, mi ò bú wọn o, nítorí pé obìnrin kì í fọ orí. Tó bá yẹ̀gẹ̀rẹ̀, tó bá dàrú, gbogbo ayé ni ó mọ̀ pé gbogbo bí mo ṣe ń ṣe yẹn, mo kàn fi ń bò àṣírí ẹ̀ ni. Àwọn ọkọ àti ìyàwó fẹ́ra wọn. Ìjọ kan ìyàwó bá dé lólò, lòun ń ṣe gbogbo owó, òun lòun ń ṣe gbogbo nǹkan nílé, òun ń ṣe gbogbo ẹ̀. Obìnrin díẹ̀ tí ń sọ fún yẹ̀pẹ̀, ẹ má bá ń dúpẹ́ lọ́wọ́ ọkọ mi o, òun ló ṣe báyìí o, ẹ má bá mi dúpẹ́ o, òun ló ṣe báyìí o. Nígbà tí ọ̀rọ̀ wá dàrú, tí ìyàwó pé ah, ó lè fẹ́ fi ọmọkùnrin dáadáa tó ń gbé bùkátà yẹn, tó ń ṣe gbogbo ẹ̀ lẹ̀, mọ́mí yẹn jókòó yín, mo kàn ń bò láṣìírí ni, èmi ni mo ṣe gbogbo ẹ̀. Ẹ̀ dẹ̀ mọ̀ pé yẹn dẹ̀ gbàgbọ́. Ìyá ìwádìí, tó bá jẹ́ èmi nìyẹn, ẹ máa béèrè pé ṣé orí ẹ̀ dàrú nígbà tó ń sọ fún mi? Irọ́ tó ti pa yẹn, jẹ́ ká dúró sórí ẹ̀. Ọlọ́run kó ràn wá lọ́wọ́ o. Bí ọ̀rọ̀ bá dàrú, ìyẹn náà ni a máa ń gbọ́rú eléyìí, ṣùgbọ́n béèyàn bá fẹ́ káyé já, kó sáfáyé o.
Ṣé n tẹ́ wá sọ báyìí ni pé irú ohun tí wọ́n sọ nípa kábíyèsí kò lè sáfikún bẹ́ẹ̀, bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn?
Àfikún ló pọ̀ jù bẹ́ẹ̀. Mo sọ yìí o, kò ṣojú mi o, nínú èrò ọkàn mi, gbogbo owó tá à ń sọ yìí, ó lè má pè 250,000. Ẹ̀ẹ́djọ́ kan mo transfer, ẹjọ́ kan mo ṣe báyìí, transfer yẹn gangan, ta ló sọ fún yín pé kábíyèsí gan kọ́ ló lówó yẹn? Ṣé kò possible ni?
Ẹ ṣe àwò.
Good. Ṣé mi lè fẹ́ fún yín lówó, kí n wá sọ wípé kí n transfer owó yẹn, kájọ agree, ok, ẹ bá mi fi sí àkáǹtì ìyàwó mi, àbírẹ́kọ̀? Àbí kò possible? Nígbà yìí bá wá fẹ́ tí mo wá ń gbà díẹ̀ díẹ̀, ten transfer fún mi 250,000 for block, nítorí jọ́ tẹ́ bá fẹ́ ṣe àkáǹtì fún mi, ó ṣe rántí gbogbo àtúnfi kan fún block, 250,000 for water, 250,000 for miscellaneous, tí ẹ wá lọ kó lọ court, ṣé court àlẹ́ mi mo lówó mọ́? Tí ó bá ṣe rí, Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Èyí tí mo fẹ́ sọ ẹ̀dẹ́ ẹ̀fọ́ nídìí ẹ̀dẹ́, àwọn kan á wò pé àmọ́ ń dá wa padà lọ 18th century. Tó ọ̀rọ̀ bá rí báyìí, tá a bá dàrin àwọn àgbààgbà, ẹni kan gbógun lè lọ́wọ́ kan bomi ògùn fún kó fi búra pé 200 yẹn náà bó ṣe rí nìyẹn. Káwọn owó ẹ̀jẹ̀ tó gùn máa dá, tàbí kán jẹ́ ká lọ sí ìkálẹ̀, kán lọ fàyè lára wa. Ṣé ẹ rí, Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Àǹtí tó ń pariwo rẹ̀, ó kàn ń pariwo ni, nítorí pé ó mọ̀ wípé kábíyèsí lórúkọ. Kí Ọlọ́run dáríjì mi, Ọlọ́run ọba ló ní dédé o. Nítorí pé ó mọ̀ pé kábíyèsí lórúkọ, ó fẹ́ kábíyèsí torí pé ó mọ̀ pé kábíyèsí lórúkọ. Ó wá ṣeé ṣe pẹ́pẹ́ ńgbà kábíyèsí lò wọ́n díẹ̀, kábíyèsí ń lo ẹlòmíì, attention yẹn ò pọ̀ mọ́ oríṣiríṣi gbójú ló dìjà, because it is highly, it can't just be explained, but It happens pé obìnrin ló wá ń kówó fún ọkùnrin nítorí kíni? Owó kí ló ń san? Tó bá jọ́kùnrin ló ń kówó fún un, àgbégbára mọ owó tó ń san pé akàkàkà kì í gbọ̀fẹ́. Kí ni ká pé tóbìnrin yẹn? Ìkejì, nígbà tí ì ṣe pé kábíyèsí ló ń lè ṣe 200 million, Ọlọ́run kó ràn wá lọ́wọ́ o. Nígbà míì, ẹ jẹ́ kí n sọ nǹkan tó fọ́nì fún wa. Ọkọ yá 50,000 lọ́wọ́ ìyàwó, ó dẹ̀ máa san, tó bá máa di month ending, ó kù bí ọ̀túnla kan gbowó oṣù, ọkọ ní contract kan gbà. Ṣé mo pé 50,000 ló yá? Bó ṣe gba contract tó sanwó ẹ̀fọ́, ló bá dẹ̀ gbé fóònù pẹ̀rẹ̀rẹ̀, 250,000, ó transfer síyàwó ẹ̀. Ẹ ló máa jẹ́ àmọ́ transfer owó kan sí ẹ, contract báyìí báyìí báyìí, wọ́n ti sanwó ẹ̀ o, máa ní kí ìwọ náà kí n fún ẹ 250,000 kó lọ fi wá nǹkan ṣe. Ah, ẹ ṣé my dear, ẹ jọ my dear, ṣé ẹ má bínú, 50,000 tẹ yá yẹn, ẹ ṣe fún bá mi fi kó kí n jó mọ́ra wọn. Ọ̀rọ̀ obìnrin nìyẹn o.
Èmi gan sà, èmi gan kò ní sáré àìṣe àsìkò yẹn lọ. Ṣé tí salary bá ti ń lé A ní ṣé ìgbàgbẹ́ ṣì jẹ́
Báyìí pàápàá. Ṣé ẹ mọ̀ salary rẹ̀ fi sùn?
Ẹ sọ pé tẹ́lá gba salary mi, eléyìí tí mo sẹ́ẹ̀dì lánàá kọ́
Gba salary yìí. Bẹ́ẹ̀ a máa bá yájú pé ẹ sọ fún mi pé refund ni. Ṣé bẹ́ẹ̀ ni kábíyèsí òfin náà mú kankan? Ọdún mélòó, oṣù mélòó, ọ̀sẹ̀ mélòó ló fi fẹ́ra wọn?
Ìbéèrè tí mo fẹ́ béèrè gan nìyẹn wípé àbí kábíyèsí bẹ́ẹ̀ fi nǹkan kan lẹ̀ ni.
Ọdún mélòó, oṣù mélòó, ọ̀sẹ̀ mélòó ló fi fẹ́ra wọn tó fi jẹ́ pé òun ti ẹ̀wà rí àbúrò ti yọ kúrò ní ara wọn ló kù 200.
Wọn kà bẹ́ẹ̀ nínú ìròyìn.
So ọ̀rọ̀ yẹn ní tí mo fi sọ pé ọjà òkùnkùn ni. Tí wọ́n bá gbé lọ kóòtù náà, adájọ́ tí ó dà á farabalẹ̀ dáadáa. Ṣùgbọ́n mo ní èrò kan nínú mi. Ìránṣẹ́bìnrin yẹn náà pariwo yẹn síta kí gbogbo ayé lè gbọ́, kán lè bá da ẹnu wo kábíyèsí. Bí ọ̀rọ̀ bá ṣe parí, kan parí ẹ̀. Bí ọ̀rọ̀ bá ṣe parí, kóríṣẹ́ jìdí ẹgbà lọ́wọ́ kábíyèsí, ó fẹ́ claim damages ni. Tàbí kó yẹ kí n kúkú sọ pé ó fẹ́ gba gratuity lẹ àbáyọ̀ náà ṣe pé bulk pay àbí kí ní kan bí ṣe àwọn ìjọba ṣe company yóò bá ṣiṣẹ́ mọ́, wọ́n á fún lówó pé máa lọ ní àlàáfíà. Ó ṣeé ṣe, ṣùgbọ́n mi ò kàn láìkí bó ṣe pariwo yẹn. Tó bá tiẹ̀ fẹ́ sọ, á ti lọ bá àwọn èèyàn bíi méjì bíi mẹ́ta lábẹ́lẹ̀, wọ́n bá pe kábíyèsí, kábíyèsí àròjọ́ròjọ́ wọn ní wa, ìwọ náà ló tẹ́gbà sí i tó wọ́n sí lọ́wọ́ owó kókó fóbìnrin. Àwọn àgbà òun túdìrú ẹjọ́ bẹ́ẹ̀ wò, wọ́n kàn ní lọ yanjú ẹ̀ ni. So kọ́lọ́n kó ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n lẹ́ẹ̀kan sí i, àwọn kábíyèsí wa kan ṣọ́ra. Ibi tán ti ń bẹ̀rẹ̀ náà nìkan máa lọ patí fò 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 fò. Mo ní kábíyèsí kan wọ́n náà lẹ owó pọ̀ tó ń gbé kọ́ eléré lọ́rùn. It is uncalled for.
Pé kò dáa.
Àkódà nígbà tó ń bá bàjẹ́ tán, wọ́n á mú kábíyèsí mi, wọ́n á mú kábíyèsí mi. Ẹ kábíyèsí ṣó ní pẹ̀tù àbí òun pẹ̀tù pẹ̀tù? Kì í ṣọba kékeré.
Apẹ̀tù ti.
Apẹ̀tù pẹ̀tù mọ́dù, ṣọba kékeré ni.
Rárá o.
Àwọn ọba tó ń gbàgbọ́ bá lè ọba lòun náà.
Bẹ́ẹ̀ni.
Nígbà wọn bá mú apẹ̀tù tán, wọ́n á má ta ọjà, wọ́n á mú tìmì, wọ́n á mú gbogbo ẹ̀, wọ́n ń bọ̀ lórí Ọ̀ọ̀ni, wọ́n ń bọ̀ lórí Aláàfin, wọ́n ń bọ̀ lórí Ọ̀ọ̀ni. Àbẹ́ òpin ṣe bẹ́ẹ̀, ó ṣeé ṣe kí ẹ̀mí ọmọ kankan dẹ̀ dìde lẹ́nìí kó ní bẹ́ta tó ń bí o, torí wọn jẹ́ mẹ́ta mẹ́ta yìí o, kábíyèsí kan ló ń bí fún. Àdẹ̀gbà bẹ́ẹ̀, àwa náà ti wà gan níbù jù. Àgbà kábíyèsí abájọ, ẹwọ ohun ẹ, ẹwọ bíi kọ́kọ́rọ́ ẹ̀yìn tí ẹ̀wọ̀ ẹ̀rí pé jọ ti kábíyèsí. Kọ́lọ̀ ń kó ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n mo gbà pé bí Yorùbá rí bẹ̀sẹ̀bẹ̀sẹ̀ wọn ń bẹ̀ iṣẹ́kíṣẹ́, káwọn èèyàn wa náà ṣọ́ra. Ṣùgbọ́n àwọn ẹlẹ́nu rízọ̀ náà, gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn ń sọ ta ọ̀. Bó bá dáyé ìgbà àtijú, obìnrin kì í sọ̀rọ̀ pòun lájọṣepọ̀ pẹ̀lú ọkùnrin. Nígbà táyé ní tìjú, mi ìmọ̀ bóyá rí fọ́tò kan wọ́n gbé Miss Nigeria 2024 àti Miss Nigeria bóyá 1950 àbí 61, wọ́n gbé jáde pé ẹni jọwọ́ bójú. Bí ọ̀rọ̀ yẹn ṣe wà ń gbòòrò náà nìyẹn. Láyé ọjọ́, obìnrin kì í léra rẹ̀ lẹ́pọ̀kùnrin ẹ̀ wá fẹ́ mi. Wọ́n ti ń pọ̀, wọ́n ti ń pàtẹ́ǹsì.
Gan.
So ẹ rí i pé kò sí tìjú mọ́. Títìjú bá wà, how will you come and tell me ìwà àti kábíyèsí jọ lájọṣepọ̀, ó náwó fún ìwọ tí àárín ìwà àtọkọ ẹ ó mì ní kò tí dàrú? So what kind of a person is that? Ọlọ́run kó ràn wá lọ́wọ́ o. Ṣùgbọ́n àtúnpadà lọ, àtúnpadà bọ̀, àtúnwá sọ wípé bí kábíyèsí náà ò bá tẹ́gbá sí i, kò ní wọ̀n fún un. Káwọn ọba wa náà ṣọ́ra àwọn owó. Owó mẹ́ta náà ní oúnjẹ, owó àti obìnrin. Owó kẹta, obìnrin. Kan ṣọ́ra fún o, kan ṣọ́ra fún tolóògùn owó.
Kò sẹ́ni tí èso ògùn owó. Ẹni bá ti jí láàárọ̀ tó ti lọ ibi iṣẹ́, ò ti ṣoògùn owó. Nígbà bá fẹ́ ṣe èyí tí ò dáa ló ń yíwọ́. Tó tán bá mú kábíyèsí tàbí ń bá kábíyèsí rojọ́ pé ó fẹ́ ṣoògùn owó fún ìwọ náà tó fẹ́ ṣoògùn owó, ṣówó grandfather ẹ̀ ló fẹ́ kó. So definitely she is as guilty as the kábíyèsí, layman judgement. Ní tèmi yẹn o, ní ìdájọ́ kóòtù, ní ìdájọ́ ọ̀dọ̀ Ọlọ́run, but people's court, ìwọ náà tó lọ ọdún yàn bó fẹ́ ṣoògùn owó tàbí tó wá bẹ̀ pé kó wá ṣoògùn owó tó faralẹ̀, it's like the case of a bribe, the giver and the taker are both guilty. So kọ́lọ̀ ń kó ràn wá lọ́wọ́ o.
Ẹ àwọn kan ní irú ọ̀rọ̀ báyìí ó sábà máa ń lọ́wọ́ kan òṣèlú nínú. Wọ́n ní ọ̀pọ̀ ọdún tó ń ṣẹlẹ̀ pé ọwọ́ òṣèlú máa ń wà nínú ẹ̀ lọ́pọ̀ ọgbà. Àwọn ò sọ pé eléyìí wà nínú ẹ̀ Lọ́pọ̀ ọgbà pé ọ̀rọ̀ òṣèlú máa ń wà nínú ẹ̀ láti dojú àwọn ọba délẹ̀ tán yányán gbogbo.
Lọ́pọ̀ ọgbà. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ ká wò báyìí pé Ẹ jẹ́ ká wò báyìí wípé ah, mo dẹ̀ kàwé Yorùbá kan, ọ̀tẹ̀ níbò ìlú ti tòrò o, wọ́n ti ń jọba, wọ́n ti ń joyè dáadáa, gbòòyà náà bá gbébò sí wọ́n wá ní ìbò dé, ọ̀tẹ̀ dé.
Ṣóòtọ́ ni?
A lè rúlẹ̀ out o. Bàbá jọ du ọba tẹ́ ẹ wọlé, èmi ò ní rò wípé ẹni tó wọlé ọjọ́ orí wa súnmọ́ra wa. Tó bá tiẹ̀ kúrò lórí oyè, kì í ṣèdílé wa náà ti fẹ́ wá mọ́ bàmí kó tún tó kàn wá, tó kàn dílé mẹ́ta mẹ́rin nílùú tiwa, á kàn dílé méje. Ṣé tí n bá wá bá kábíyèsí du ọba tí mi ò rí jẹ, tí mo wá ń gbẹ lẹ́sẹ̀ tó wá kúrò lórí àpèrè àbí tí mo pa, ṣé èmi máa fẹ́ fi síbẹ̀? Ṣé kò tí ì kúrò ní ìdílé wa?
Ó ti kúrò nìyẹn.
Ó ti kúrò nìyẹn. So I have only useless that man for another person to reap.
Tó dẹ́ ẹlòmíì sì rè, ẹlòmíì á ní kàkẹ́ kó má jẹ sèse.
A fi ṣàwàdànù. Nígbà tó bá wa eku dànù, tó tí eku wa ṣèṣe dànù, ẹranko ní yóò jẹ ẹ. So ó lè lọ́wọ́ òṣèlú, but àwọn tó bá ń fi ọwọ́ òṣèlú ṣerú ẹ̀ kò dáa. Ó lè lọ́wọ́ sponsorship nínú. A máa rí ẹ tó máa ń tẹ̀lé kábíyèsí nígbà kan, ẹ̀ má dá lóhùn, òun àdẹ̀ráyè tiwa mọ̀, àti ká gbé ẹ̀ sí orí ìròyìn ká bẹ ṣe báyìí. Wọ́n á dẹ̀ lọ pé oníròyìn kan, oníròyìn tó dẹ̀ lọ pé ní òní bú ìgbà tó gbé síta tó ń tà ní pé gbé ìròyìn jáde, nǹkan tó dẹ̀ tuntun létí tó jẹ́ kàyéfì tó máa wò tán ni ha lágbájá ti tún ṣe bẹ́ẹ̀ yẹ́kẹ́ o, ìlú fẹ́ gbé jáde.
tó gbé jáde,
So definitely tó bá lu hot news yẹn, tá a bá fi òwe kún pé ẹni tó lórúkọ làbùkù wá, ó rọrùn láti gbàṣírí ọba síta jùlọ àwa jàgbẹ̀rẹ̀ báyìí lọ. Wọn á tọ̀ wọ́n nínú ohun owó ni ó dẹ̀rọ lówó, wọn á dànù ní bò bá sọba ẹ mọ bá ní kábíyèsí oníjọ̀gá náà ìjọba kékeré. Àwọn náà ní ìmọ̀gbà tán pàdé, àwọn náà ní change lọ́wọ́ díẹ̀. Ọlọ́run bẹ́ẹ̀ bọ̀ àṣírí wọn. At least Ọlọ́run bọ̀ àṣírí kábíyèsí débi tí ó mú mi lè gbà pé tó bá tiẹ̀ fún 200 billion, ẹ̀mú fúnra yín lówó tiẹ̀ ló sọ kówó tí kábíyèsí náà. Ṣùgbọ́n òṣèlú dé, ọ̀tẹ̀ dé o. Ó lè jẹ́ àwọn kan, ó lè jẹ́ kúlù kan, ó lè jẹ́ community kan, ó lè jẹ́ nìkan ní kábíyèsí náà ti chẹ̀ tó wù wípé ah, kábíyèsí dẹ̀ ṣọ́ra ìsinmi, màá dẹ̀ fi yé. Ṣùgbọ́n lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ni táṣọ, Ọlọ́run máa kó wa yọ.
Ẹ àwọn èèyàn ní ayé òde òní, àwọn èèyàn ò ní ìbẹ̀rù ọba aládé mọ́ nílẹ̀ Yorùbá. Wọ́n ní èmi gan rántí, tí a bá rántí ní ọdún díẹ̀ sẹ́yìn ní ìlú Ọ̀yọ́, wọ́n ní kábíyèsí kan wà tí olórí ń fi
kọ̀ǹkọ̀ǹ gbé lẹ́yìn.
Lẹ́yìn. Wọ́n ní wọ́n fi kọ̀ǹkọ̀ǹ gbé lẹ́yìn. Ló sọ pé ọ̀gá o, ẹ ti ẹ̀jú
Wọ́n ló wá gbàgbé etí gbogbo Yorùbá bẹ̀rù lọ́ọ̀rì.
Wọ́n ní tó ṣẹlẹ̀ kọjá bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Fáwọn tí ò tí ì gbọ́ rí, wọ́n ní tó ṣẹlẹ̀, wọ́n nígbà tó máa yá, ó sọ pé òun fẹ́ múnú ẹ̀dùn. Wọ́n ní kábíyèsí bá ní wọ́n pé àpèjọ, wọ́n nígbà ó máa ṣe tán ní kán sígbà wò, wọ́n lórí bàbá ẹ̀ ló bá.
Oníkan gbégbá wá wá gbégbá fún ṣígbọ́n yẹn wò. Ìgbà tó máa ṣíwò ló bá pariwo Yorùbá bóun ló bá yóò tán nítorí ń bẹ̀rù àṣẹ ni ṣàṣẹ wà lára kábíyèsí mọ́. Láyé ìjọ́un, ìfà nínú ìtàn ní Ghana Empire, ẹ̀ẹ̀kan ní kábíyèsí ń jáde lọ́dún.
Ghana Empire.
Ní Ghana Empire, ẹ̀ẹ̀kan lọ́dún ní kábíyèsí tó bá dẹ̀ máa jáde. Ṣẹ́rí adé kìíní ìlẹ̀kẹ̀ tó ń ṣe síwájú adé yẹn, kì í ṣe pé wọ́n kàn ṣe láti jẹ́ kó dára, láti fi bo ojú kábíyèsí. Ẹ lè wojú kábíyèsí, ojú èèyàn àti kábíyèsí ò gbọdọ̀ ṣe mẹ́rin. Gbàtàwá wà ní kékeré, tó bá fẹ́ kí wa, tó fẹ́ béèrè kábíyèsí, wọ́n ní àìbéèrè àgbà o. Ìtumọ̀ pé ẹ lè pe kábíyèsí ńkọ́. Ẹ àwọn ọba wa ò ní ọ̀wọ̀ mọ́. Ẹjọ́ bá fi tìjọba lẹ̀ pé ṣèlú náà fi yàn wọ́n, ṣe bó ṣèlú náà fi yan gọ́fúnà, ṣe gọ́fúnà ò lọ́wọ́? Òde mélòó lẹ ti fẹ́ rí gọ́fúnà?
Ọ̀pọ̀ ẹgbẹ̀mí gan aṣojú aṣojú.
Ọ̀pọ̀ bòmí tó jẹ́ pé wọ́n á ní gọ́fúnà Wọ́n fẹ́ gbé adélé ọba, wọ́n fẹ́ gbé adélé ọba lórí. Wọ́n wá ní commissioner for chieftaincy affairs ló lọ sójú gómìnà níbẹ̀.
Bẹ́ẹ̀ ni, lọ́pọ̀ ìgbà tá a bá kàròyìn, ó máa ń rí bẹ́ẹ̀ o.
So ìkejì, ẹgbẹ́ gómìnà kan kẹ́ẹ̀kan wàá wò wípé bí mo ṣe súnmọ́ tó tànà lé ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni làwọn sáwọn ò lẹ́jẹ̀ lára, sáwọn náà lè jàgbọ́sá.
Bákanú àwọn Tí wọ́n lè sẹ́ni tí mo
Tí wọ́n lè sẹ́ni tí mo ti. Ṣùgbọ́n àwọn ọba wa wá lọ jókòó, wọ́n máa wá ṣe rànmù, wọ́n máa ṣe para, wọ́n máa bẹ́ẹ̀ lọ.
Àwọn kan ní iṣẹ́ tó wà lọ́wọ́ àwọn gómìnà, àwọn ààrẹ púpọ̀ ju àwọn ọba aládé lọ ló fà á.
Nítorí pé àwọn ọba náà ò mójútó ṣẹ́ wọn. Ṣé ẹ rí, mo fẹ́ sòtọ́ kan fún yín o, àti ẹni tó ń gbálẹ̀ ọjà àti ẹni tó jókòó láàfin, ó kálukú wọn tó bá ní aníṣẹ́ tá iṣẹ́ wọn ṣe pàtàkì o.
Kí n ṣe àwọn ọba aládé.
A good arbitration and peaceful coexistence.
Mi ò Mi ò gbọ́ ìwé.
Báwo mo ṣe fẹ́ sọ? Ẹ̀hẹ́ náà mo fẹ́ báwo mo ṣe fẹ́ sọ ìbágbépọ̀ àlàáfíà àti ìpẹ̀tù sí ìjà. Bá a ṣe sọ pé ipò àwọn ọba bàjẹ́ tó yìí, tèmi àti yín bá ní kọ́nu ńkọ́họ̀, ẹ má tiẹ̀ já lọ sọ tó àwọn Alákẹ́ tó ti ga jù, kọ́ba kankan pè wá, adé Àlàó máa bọ̀, gbogbo pé wà tí tóbi ń jà, kábíyèsí tó ṣe fún mi ó ṣe ọ̀dà náà o, mo forí adé bẹ́ẹ̀ gbàgbé ẹ̀ o, mo ti bá wí. Ọ̀pọ̀lọpọ̀ cases tá à ń gbé lọ court, ó ló jẹ́ pé ààfin ló yẹ kó ti parí ẹ̀. À ń jà sílẹ̀, bàbá tèmi àti bàbá yín jọ pààlà, èmi wá lọ múlẹ̀, mo là ẹ wá nílẹ̀ bàbá yín débẹ̀, èmi ní rárá, pèrègùn tó wà níbi báyìí báyìí ni bàbá wa fi pàlẹ́ yín ní rárá, nígbà tí pèrègùn ti bí ìgbó ẹ tí kìíní kan ló ṣẹlẹ̀ ṣe àmọ̀pẹ́ tó fẹ́ bí èkó yà á pìtọ̀kìtọ̀, nítorí pé kábíyèsí òun ni kọ̀sítọ́jú, àwọn ló jẹ́ olùkáwọ́ àṣà àti ìṣe, òun ló mọ àwọn àgbààgbà tó mọ̀tàn, òun ló yẹ kó pè wọ́n sáàfin. Ilẹ̀ bí báyìí báyìí tó ń jà sí, ìwọ mọ̀tàn, ìwọ ní bá lé bí ìwọ níbí, ẹ yà wá pìtàn ẹ̀ fún mi. Ẹ ti ń gbọ́ nǹkan tí mo sọ yẹn, ẹ̀yin méjèèjì ẹ̀jọ̀ parí ẹ̀, ṣùgbọ́n ní ìsáwà lọ court, court àwa máa tú kiri.
Ìyẹn ni pé wọ́n ti fún kóòtù gan stress jù.
Ẹ̀ wọ́n ti fún kóòtù stress jù, wọ́n ti fún kóòtù ní stress jù. Àwọn ẹjọ́ kan wà, ẹ mo travel, ìgbà tí mo dé, mo ṣáà ń gbọ́ gbogbo nínú yàrá pẹ̀lú ìyàwó mi, nígbà tí mo máa rí gbogbo pé òun wà ní ìyàwó mi, ẹjọ́ agboolé mi.
Ẹjọ́ agboolé.
Ẹjọ́ agboolé tá a kó lọ bá kábíyèsí, kábíyèsí ẹ̀ máa fi ogun òtòlótó.
Ìṣẹ́jọ́ inú ìwé ìròyìn oríṣiríṣi.
Láyé ìjọ́un, àwọn ọba wa náà dàbí local government coordinator, mi ìjọ pé wọ́n chairman, ṣùgbọ́n ní ìsìn Alákòóso, tẹ́ ẹ bá fi wọ́n náà sí bẹ́ẹ̀, kí wọ́n máa fi ṣe ṣe bó náà rè, wọ́n máa fi gbóbìnrin.
alákòóso.
Ìgbà tí owó kú, wọ́n ṣe sí inú igbó, kò sẹ́ni mọ́ bí wọ́n sì kú ẹ̀ sí. Nígbà tí iyì kú, wọ́n náà ṣe sórí ẹ̀tẹ́ ọba. Ìgbà tí ẹ̀tẹ́ kú, sọ́rí, ẹgbẹ́ ẹ̀tẹ́ kú, wọ́n náà ṣe sí orí ìtàn obìnrin. Ẹ bá ti rọ́kùnrin tó ń tẹ̀lé obìnrin, tó ń tẹ̀lé obìnrin, tó ń tẹ̀lé obìnrin, ó ṣeé ṣe kó má pẹ̀ tẹ́. Tẹ́ bá ti lẹ́ni tó ń wá owó jù, ó ṣeé ṣe kó wọgbó lọ. Ó tẹ́ ẹ mọ̀, òyìnbó wà Nàìjíríà ò, kí ló wá wá? Owó. Àwa tó ń jápa, kí ló wá wá? Owó. Kò sẹ́ni níbi tó wà. Ẹ̀tẹ́ bó bá ti ń kóbìnrin kiri mi, mo ẹ wo àwọn ìrírí pọ̀ lọ́pọ̀ tó pé bí irú wa ìbá tó lọ fẹ́ ọmọ 17 years, bó bá tó máa pè látún ní adé, tó bá tiẹ̀ tó fẹ́ fàyà sátún ní adé mi ayé ẹ̀rọ.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́kùn dáríjì wá.
Ó tiẹ̀ ti tó wọ́n tó wọ́n gbèrò.
Lọ́kùn àwọn ọmọ ìmọ̀ yẹn kẹ́. So àrífín àti àbùkù àti ẹ̀tẹ́, orí ẹ̀sìn obìnrin ló wà.
Orí ẹsẹ̀.
Ẹ wá kéèsì ipò mélòó làwọn obìnrin wá ń kó lórí àwọn ọba wa?
Ẹ mo wá fẹ́ sọ kéré kan, ẹ sọ pé ọ̀pọ̀ àwọn ọba aládé ṣe náà sọ ni pé obìnrin náà ni wọ́n kúkú ń kó. N tó jẹ́ béèrè yìí ni pé ní ayé àtijọ́, a gbọ́ nínú ìtàn dáadáa pé àìmọye àwọn kábíyèsí tó gbẹ́sẹ̀ lé ìyàwó yàwó, tó gbẹ́sẹ̀ lóbìnrin báyìí, tí wọ́n sì ní kò sí nǹkan tó ṣẹlẹ̀, kò sí tó ṣẹlẹ̀.
Kò sí
orí ọba àṣẹ lọ́ba pa, ọba ìdábàá. Ṣùgbọ́n irú ẹ̀ ní ìsìn àsábàrí náà ṣe wá rò pé nínú ìsìn àtìgbà yẹn.
A gbọ́dọ̀ rí mọ́ bí a ṣe ní ọba ń gbẹ́sẹ̀ lóbìnrin náà tó nígbà yẹn. Ọba mélòó yìí gbọ́ pé ó ń yàlè, ó ní tó bá gbẹ́sẹ̀ lóbìnrin kẹ́ tó ká mo kábíyèsí ti délé yìí. Èyí tó gbẹ́sẹ̀ lé yẹn gan, bàbá tọ̀ dáadáa, ó lè jọjọ́ tí kábíyèsí kọ́kọ́ gbá tábí ọmọ tó dáa tó báyìí mo gbẹ́sẹ̀ lé. Mo gbẹ́sẹ̀ lé yẹn, kì í ṣe pé gbẹ́sẹ̀ tó àbòsí rẹ̀, ó kọ́ ẹ̀ yẹn.
Ó yé mi.
Nígbà tí mo wà ní College of Education, kọ́lọ́ ń dẹlẹ̀ fún bàbá wa Aláàfin àná.
Àwa pè wọ́n sí àṣà. Kábíyèsí wọn wá jó, àwọn ọmọ ìyá wọn wá jó. Àwọn tó bá gbọ́ wọn bá rántí ìtàn yìí. Àwọn méjì mi tó bá gbọ́ léèsì ẹ̀rín náà máa bú sí.
Tán bá wo
Dr. Ọmọtọ́ṣọ́.
Ìyẹn nínú ìlú Ìlá Ọ̀ràngún.
Nílùú Ìlá Ọ̀ràngún, Dr. Ọmọtọ́ṣọ́ ní provost wa. Wọ́n wá jó gan-an rèdí kéékèèké sẹ́mọ̀ cultural dance. Bàtà láàfin wa sọ̀rọ̀ ló bá ní ha kábíyèsí o, ya Ọmọtọ́ṣọ́, àwọn ọmọ rẹ̀ yìí mọ̀ dáa, wọ́n jó dáadáa, wọ́n ṣe gbogbo ẹ̀, á ó dàbí kí n gbẹ́sẹ̀ lẹ́kan ló wọn. Kábíyèsí fi dápàrà ni. Nígbà tí Ọmọtọ́ṣọ́ máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀, kábíyèsí, kábíyèsí o, ẹ dápàrà lẹ́ẹ̀kan pé ẹ gbẹ́sẹ̀ láwọn ọmọ yìí. Àwọn ọmọ yìí ni ẹ gbẹ́sẹ̀ lé wọn. Tí kábíyèsí bá parí, tó bá jáyé òde òní, ibi wọ́n ti mú bíà ẹ ti máa rán mẹ́ta mẹ́rin náà máa yípo kábíyèsí, wọ́n lè fà kábíyèsí ọgbọ̀n bí òye ń tẹ̀sọ́ lẹ́ẹ̀kan.
Èmi ìjọ tiẹ̀ lè gbé adé sórí.
Ẹ̀yẹ ẹ̀yà ibi kan náà ló gbàdé sórí ẹ̀yẹ obìnrin lẹ́nu ọjọ́ mẹ́ta ìpé kí ló sí nǹkan kan bẹ̀ bá. So àwọn ọba náà lọ bá ipò àṣẹ yẹn jẹ́. Àwọn ìjọba wa náà tún bàjẹ́. Àwa ìlú náà àtúwà bá wọn gbóǹgì, wọn ní lárí, wọn ní yìí lójú wa mọ́. Ọlọ́run kó rọ̀ wá lọ́wọ́. Ẹ mọ̀ wípé ẹni tó sanwó, ẹni tó ń fọn fèrè yóò sọ ohun tí ó fọn. Nígbà jẹ́ pé ńgbà ò fẹ́ jọba, èmi mo yá ẹ lówó tàbí èmi mo gbówó lẹ̀ tó fi lọ jọba, ó dẹ̀ tó débẹ̀, ohun tó hùwà ẹ̀tẹ́ wá pìtàn fún ẹ. Nígbà gbọ́ pé kàńtán náà àwọn làwọn ń bọ̀, àwọn làwọn ń fún lówó oúnjẹ lóṣooṣù. Nígbà tí ò tó tán, ìyẹn náà ṣe ń kí àwọn kan ní àtọ́ba tẹ́lẹ̀ kó tó jọba. So kọ́lọ̀ kó rọ̀ wá lọ́wọ́.
Ẹ ṣe ìgbọba náà ló gbọ́dọ̀ lówó kó tó jọba ni?
Ẹ mo mi ìgbàgbọ́, ṣùgbọ́n nínú àṣà àti ìṣe Yorùbá àti ìtàn tí àwa bá láyé, kò sọ́ba tó máa jọba tí ò ní lówó.
Kì í ṣe tí ò ní lówó.
Láyé jọ̀hún.
Kó tó dépò ọba ni mo sọ.
Kì í ṣe ṣe rí, kì í ṣe gbogbo èèyàn ló máa lówó tó jọba. Ní àṣà Yorùbá láyé jọ̀hún, tán bá dá fá tán, Ifá lè pè é máa lọ, ẹ pàdé ọdẹ kan nínú gbòòbí báyìí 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 tó ń bọ̀, òun lọ́ba. A máa ń fi ṣeré nígbà bàbá àwọn àdọ̀bálẹ̀ kábíyèsí àbẹ́ ẹ̀kọ́ látòmí lọ, o gbọdọ̀ tó dọ̀bálẹ̀ fún ẹ̀kọ́ mọ́, o ti dọ̀bà lu agbóluwàdé lábàdẹ́ sọ. Àwọn tó ń ṣẹlẹ̀ yìí, ṣùgbọ́n ní ìsìn Ifá ò jọba mọ́ o, owó ló ń jọba o.
Owó ló ń jọba.
Ní ìsìn náírà ò jọba mọ́ báyìí, dọ́là àti páǹsì ló ń jẹ. Ìyẹn ló ń ba pò yẹn jẹ́. Ẹni tó yẹ pé swaga ló ń ṣe é lu èbò, bóyá 419 ni, bóyá jìgànnà ni, ẹ wá wá mú ẹ wá fi jọba, ẹ wá lé òun lọ, òun lọ gbádùn, òun lọ ta fẹ́fẹ́, ó tó lọ lu jìbìtì ẹ lọ́hùn, á padà wá tàbí kán mú sílẹ̀ lọ́hùn. Ìyẹn làwọn tá à ń wá tá àti rí, ìyẹn là gbọ́ pé ó ń ṣẹlẹ̀. So àwọn ọba wa kan ṣọ́ra o, ọba nìkan kọ́ o, àwa tí àti ìbá yìí náà ibi kọ̀ọ̀kan tí gbogbo wa bá sí, ká ṣe eré, Ọlọ́run kó ràn wá lọ́wọ́.
Ó dáa, à ń sọ báyìí, ó dùn dáadáa. Ọ̀nà àbáyọ ṣe pàtàkì. Kí lọ̀nà àbáyọ?
Ọ̀nà àbáyọ ni pé ipò àgbà, ṣẹ́ ń gbọ́, ká má fọmọdé jẹ́ o. Mo dẹ̀
Ẹ jọ bí tẹ́lẹ̀ o, ẹ má bínú, ẹni ipò àgbà Ní ìpínlẹ̀ Ondo, ìlú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Ondo láti rí
ká má fọmọdé jẹ́. ọmọ ọdún 9 àbọ̀ 12.
Bẹ́ẹ̀ni, tó jọba.
Ẹ ṣe.
Ó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà, kọ̀ọ̀kan wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Nígbà tí mò ń sọ ipò ìkíní, mi sọjọ́ orí, ìkejì mi sọ personality yẹn. Ẹ jẹ́ n béèrè lọ́wọ́ yín pé kí ni ipò àwọn Ọ̀yọ́mèsì ní Ọ̀yọ́ nígbà tí Aláàfin Abíọ́dún jọba? Gẹ́gẹ́ bí n ta kà nínú ìtàn Báṣọ̀run Gáà, ó sì wà nínú ìwé Yorùbá yẹn, wọ́n ní kábíyèsí máa dìde ní ààfin láàárọ̀, ara adaṣọbọra àṣebàbà ní ìdájí kùtùkùtù, ó ń lọ ilé Báṣọ̀run, ó ń lọ kí olóyè. Ṣé kíkí lásán ló ń lọ? Mo sọ fún yín níbí rí pé nígbà láyé ìjọ́un, ẹ jẹ́ kí n sọ pé ìrẹ́lẹ̀ 60, 62, 63, kábíyèsí ìlú ti wà alẹ́ pátápátá lóru tọ̀hún-tọ̀hún. Ẹ̀ẹ́kàn ọmọ kan ló kọ́kọ́ máa gbé láńtà lọ́wọ́ ló máa wọlé. Yorùbá kí bàbá tán, kò kù sí fóònù. Tó bá ti kí bàbá tán, á padà jáde. Ó ṣe lè kàn máa rí àgbàlagbà kan tó máa wọlé kábíyèsí lọ. Kí ló wá ṣe? Ló wá gbàmọ̀ràn ni. Bí ọmọdé bá tó ọmọdé bá súnmọ́ àgbà, á hùwà àgbà. Ìkìlẹ̀ ní ká má fojú di àwọn èèyàn. Ọ̀nà àbáyọ kejì ni pé kò sí béèyàn ṣe máa fi gba nǹkan tí kì í ṣẹ̀tọ́ ẹ̀ tí ò ní ṣì lò. Bí ìmàdò bá ṣe bí ẹlẹ́dẹ̀, á bàlùjẹ́. Bẹ́rù bá jọba, èèyàn ò ní kù kàn. Ẹ̀ ń rí wọn, àwọn ọmọ ẹrú, àwọn ọmọ àlè láàfin tán jọba tán, tán wá ń lo yárin kiri.
Tán mugbó, tán ń ṣe kánnakánná kiri. Ẹ̀yin náà mọ̀ wọ́n, ẹ̀yin gbọ́ ń pa ẹ̀ bẹ́ẹ̀ tí ẹ̀ sùn mọ́ wọn. Yorùbá níbi ilé kan bá ń dàgbà, ọmọ àlè bẹ̀rẹ̀, bí bá ń tòrò, ọmọ àlè bẹ̀rẹ̀ ìdàgbà ni. Àwọn ọmọ àlè kọ̀ọ̀kan tó ń dàgbà là ń rí. Ìwọ kí ló kàn ọ́? Ó ti dọ́bà, kí ló kàn pa kó máa búyàn, kó máa jà ní títì? Ọba tó yẹ pé o lè sọ fún pé ọyẹ sọ fún lágbára kó bá mi láàfin o, àbí bẹ́ẹ̀ kọ́? Mo gbọ́ pé òun ṣe nǹkan bábá yìí látò mí lọ, mo pàṣẹ fún ẹ, o gbọ́dọ̀ dá sí kinní yẹn mọ́. Mi ìmọ̀ bóyá ọ̀rọ̀ mi Ọ̀nà àbáyọ ni wípé ẹ má jà fi òṣèlú jọba mọ́.
Àgbọ́yé.
Bẹ́ẹ̀ pátì kan bá délé mi, gómìnà kan nígbà wọ́n dìbò tán tí kò wọlé, tẹ́ni tí ó dẹ̀ wọlé kò ṣẹni tó fẹ́. Gbogbo àwọn ìlú tí ò ní rọba ló fi gbogbo wọn jọba sí rẹpẹtẹ. Wọ́n ní kí ló dé? Wọ́n ní òun máa fill gbogbo vacancies. Nígbà gómìnà míì dé, à ń rọ́wọ́ inú wọn. Ìpọ̀lọpọ̀ nínú irú àwọn ọba tí wọ́n yàn ń gbà yẹn ló ní ìṣòro, náà ní wàhálà ń sìn. Mo wò kíní, mo wò kejì, mo ń wò pé àwọn ọba àwọn jara ara bí ni. Bàbá kan sọ̀rọ̀, ó ní gómìnà kan ló wá sọ fóun wípé òun fẹ́ jọba, òun ló mú ẹni yẹn wá jọba. Gómìnà kì í ṣọmọ ìlú yẹn. Kí ló kàn? So ọ̀nà àbáyọ ni pé ká tó bó ṣe yẹ kó rí, ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe. Mo dẹ̀ Sunny Adé kọrin kan, ká tó fìyàn joyè láàrin ìlú, ó ní láti jẹ́ni rere. Ẹ jẹ́ á máa wádìí àwọn tá à ń tẹ̀lé lọ́ba ẹ̀. Tó bá bàjẹ́, wọ́n á bà àwọn tó dúró tì wọ́n jẹ́. Àkókò mẹ́rin nífẹ̀ẹ́ lágbájá jọba ní ìlú Ọ̀ṣun, ṣùgbọ́n nígbà tọ́rọ̀ dé ìsìn, bàbá tó jẹ́ abàṣẹ gan tó lẹ́nu ńbẹ̀, ó sọ pé lágbájá ló wá bá mi pé òun fẹ́ fi bọ́mọ òun ni kábí jọba. Ṣé ìgbà tá a pé ilé ajá sì ṣé wọ́n pé ní kòkó tán fi ṣe?
Bẹ́ẹ̀ ni.
So ọ̀nà àbáyọ ni pé àwọn èèyàn náà, ìtàn tá a bá gbọ́, ká máa gbọ́ tún, ká máa gbọ́ òsì. Èmi ò ń gba gbogbo nǹkan gbọ́, gbogbo nǹkan tá a bá gbọ́, gbogbo ẹ̀ náà kọ́ lóòótọ́, pàápàá social media. Ní ìmọ̀ dáadáa ń pẹ̀ wọ́n ní bóyá bẹ́yàn bá ti ní bóyá TikTok, bóyá kìnnì kan, pé tó bá ti ní follower kan, a máa gbowó, wọ́n bá máa ṣe oríṣiríṣi nǹkan mìíràn tó ń bẹ tó ń ṣe lórí social media tá àti ìfurasí o. Wọ́n á bọ́ síbẹ̀ sí wọ́n tẹ́ bá ti fi nylon búrẹ́dì àti ewé pépà sweet ní kò tẹ́ bá ti lọ méjèèjì pọ̀, tẹ́ fi mu gàrí, ẹ ti dolówó nìyẹn. Wọ́n á tún sọ bẹ́ẹ̀ o. Àwọn nǹkan kan sí àṣọ nǹkan kan, nígbà tó bá yá, ẹnìkan á ju nǹkan kan lẹ̀, àwọn èèyàn á máa ṣe é, á máa kó bá wọn.
Kó bá wọn.
Àwọn àbẹ́ ìpínlẹ̀ tí rí àníbàbà olóògùn kan ló sọ lórí gbogbo ayé ti di babaláwo tán lórí social media. Àti ìfura ìjọba ìsọ nǹkan kan, àwọn èèyàn sọ nǹkan kan, ẹlòmíì ti ní ìwé tó
sọ sí. Àwọn post owó, wọ́n á post dọ́là náà.
Wọ́n máa post ẹ̀. Ṣùgbọ́n ẹ wo bá a ṣe ṣe tẹ̀sìn tó fi wọlé sí wa lára nìyẹn. Ẹ ṣí rédíò láàárọ̀, kò sí pásítọ̀
náà. Sọ ni pé àwọn kàńdá kan ti fẹ́ mọ bàṣẹ sí jẹ́.
Wọ́n ti ń bàjẹ́ gan-an. Ìṣẹ̀ṣe tá a bàjẹ́ yẹn, orí àwọn ọba ló ti bẹ̀rẹ̀. Mo fẹ́ sòótọ́ kan fún yín. Nígbà tó bí yàn tó jẹ́ ọmọ ọdún 12 tó ti lọ ìlú èbó, ló wá di 35 tàbí 40 years tẹ́ ẹ̀ mú wálé wá ìjọba, kí ló fẹ́ mọ̀ nínú àṣà? Ara nǹkan tó bà USSR jẹ́ nìyẹn. Gorbachev, yes, it was Gorbachev, was trained in America. Tó ń gbà tó train, wọ́n bí sí America, wọ́n train in America, a socialist tó lọ sí àárín àwọn capitalist lọ́dọ̀ àwọn Republican, tó lọ gba Republican training, tó wá padà wá sí socialist country, ó wá balkanize ìlú bá fọ́, ìlú USSR bá túká, nítorí pé ibi tó dàgbà sí, ìwà abẹ́lẹ̀ yẹn á máa hù. Ẹ wà dé wa ní Ifá mu, Ifá tí ò mọ̀ tó mọ̀ ò mọ̀. Ẹ béèrè pé tó bá débẹ̀ yẹn, bàbá bẹ́ẹ̀ bá débẹ̀ kí àwọn onífá oko ní mọ̀ pé àbọ̀rúbọ yìí náà kò nífá. Àní your work done ṣá. Wọ́n bá sọ Yorùbá náà kò dùn. Mo sọ̀rọ̀ láti sọ ọba kan wá tí mo fẹ́ràn gan, mo láìkẹ́ gan, mi gbọ́dọ̀ sọ gbangba ẹ̀. Kábíyèsí ń sọ̀rọ̀, àwa jọba. Nígbà tá a jọba bí, we did not just come here to become king ọba ilẹ̀ Yorùbá. God has done this, and by the time we finish this, everybody will give kudos to us. Forget it pé nílùú èèyàn, èèyàn kì í sọ Yorùbá èèbó.
Èèbó, bẹ́ẹ̀ ni, lórí àpèrè.
Tó yẹ kí ọba máa sọ Yorùbá, kó máa fi òwe sí, kó máa fi àṣàyàn ọ̀rọ̀ sí kán ní yẹ nílẹ̀ Yorùbá wa yìí, ọba ni.
Yorùbá tó yẹ Mo rí ọba tó jẹ́ pé bá fẹ́ sọ pé Yorùbá ò já gerege lẹ́nu kábíyèsí yẹn, wọ́n máa ń sọ pé bóyá ẹ kú ojúmọ́ o, ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin aráàlú, mo fẹ́ fi ṣàpẹẹrẹ ni o. Wọ́n ní ẹ kú ojúmọ́ o, àlàáfíà, ẹ̀yin aráàlú,
Everything wà okay. Ọlọ́run lágbára Ọlọ́run, everything máa wà okay. Ọlọ́run á bless wa lónìí.
Kábíyèsí ilẹ̀ Yorùbá.
Kábíyèsí ilẹ̀ Yorùbá. A time is coming jẹ́ pé òyìnbó máa di official language láàfin. Àti ń súnmọ́.
A ti ń súnmọ́.
So tradition has spoiled.
A ti ń súnmọ́.
Ẹ jẹ́ kí n sòótọ́ fún yín mà, tó bá jẹ́ gbà tí ọba wà lọ́ba, irú obìnrin tó bọ́ta tó ń kọ lẹ́tà kiri yìí, wọ́n á ti pè é.
Wọ́n á ti pè é.
Wọ́n á ti pè é, àwọn àgbàlagbà á ti pè é.
Wọ́n dẹ̀ ti pè é lábẹ́nú tó ti gbọ́.
Ọlọ́run á ràn wá lọ́wọ́, á jẹ́ kó pè ó, ṣé bí ààrẹ tí ì gbọ́ nǹkan kan. Wọ́n á ti pè pé ah, jẹ́ ń pariwo kábíyèsí, àpèpè lẹ́yìn àgbà.
Ó dà, lára ojútùú tí ẹ mú lọ lẹ́ẹ̀kan, ṣé ẹ ti gúnlẹ̀ lórí ẹ̀?
Ẹ jẹ́ ká fi ilẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ kó kálukú mọ̀ wọn rẹ̀, ìmọ̀ra ní ìlékè ọgbọ́n.
Tó ó dà, ẹ ṣeun Ọmọọba Adé Àlàó fún àwọn àlàyé. Inú mi dùn torí àwọn àlàyé tẹ́ ẹ ṣe, ó ń ṣàfihàn wípé àti lóòótọ́ àtòdodo ẹ nímọ̀ tó bá di ọ̀rọ̀ ká sọ pé ọmọọba, torí ẹ ń bá wá láti ìdílé ọba ò gbọ́dọ̀ mọ̀ ní àwọn ọmọ kan nípa àpò ọba aládé nílẹ̀ Yorùbá. A kí yín, ẹ ṣeun o Fún bẹ́ẹ̀ ṣe wá sí orí ìkànnì wa àti bẹ́ẹ̀ ṣe máa ń wá ní gbogbo ìgbà.
Àṣẹ púpọ̀.
Àjọṣe wọ̀ ní bàjẹ́.
Àmín.
Yóò mọ̀ ju yín ṣe.
Àmín o.
Ẹ ṣeun púpọ̀. Ẹ kí àwọn èèyàn jákèjádò.
A kí gbogbo wa nílé lóko lórí àjò lẹ́yìn odi. Àdúrà mi ni wípé ilẹ̀ Yorùbá ó tòrò, orílẹ̀-èdè wa ó tòrò, ìlú wa á tòrò, ilé wa á tòrò, ayé àwa gangan á tòrò. Alátakò a ò ní rí o. Kìnnì kan bẹ tí Yorùbá ń pè ní àṣírí. Kò sẹ́ni tí wọ́n ti ọwọ́ bọ ìdí ẹ̀ tó fi rún tí ò ní rùn. Àṣírí wa ò ní tú.
Àṣẹ. Tó ẹ ṣeun o, ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu Ọmọọba Adé Àlàó. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ má gbàgbé Àlàní Nightingale lórí YouTube. Ẹ tẹ Àlàní Nightingale, orin wọn tí wọ́n pè ní Ojú Lọ̀rọ̀ Wà, orin ìfẹ́ ni, ó máa ń dùn dáadáa, ó sì ń dùn létí ẹni, kódà ó tún ń dùn, ó ń tu nínú. Orin tó ṣe é máa play fún àwọn olólùfẹ́ ẹni ni. Kò mọ́ síbẹ̀, ẹ lè gbádùn ẹnu ọkọ yín nínú ilé níbikíbi. Ẹ subscribe sórí Àlàní Nightingale, bẹ́ẹ̀ bá débẹ̀ ẹ lọ sí comment section, kẹ̀dẹ̀ tún share fáwọn ẹlòmíì kẹ́ lè jàǹfààní ọmọ Yorùbá àtàtà tó ń kọrin tó wúni lórí ni. Kò ní jù báyìí lọ. Ẹ̀yin lè yẹn wà wá lè yẹn yín, béèyàn bá jẹ́ tẹni, béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ẹ lọ sí ojú òpó ìsọfúnni yẹn, comment section, ẹ já mi ìròyìn kẹ́ ẹ sì máa wò ó, kẹ́ ẹ máa share fáwọn ẹlòmíì lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé. 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún ogún ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún ogún ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.